Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Àyè Ọpẹ́ Yọ, Dr. Zabby. Ha, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Tí ẹ̀mí bá wà, àwọn àgbàlagbà náà rán fílẹ̀ fún wa nínú philosophy wa wípé ìrètí ṣì ń bẹ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, adúpẹ́ lẹ́ẹ̀kan sí. Máa fẹ́ jẹ́ ká jọ wo fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu. Rome is not built in a day. Ẹ jẹ́ kí n wá lọ gbé wá, ẹ máa bá mi ká lọ. Let's go there.
Yeah, Elédùmarè ọ̀gá ògo, ọba tẹ́rẹ̀ káráyé, ọba àná, ọba ẹ̀ní, mo ṣe bá ọ. Ìbà gbárùmọ̀lẹ̀ ìsálọ̀ ayé, ìbà gbárùmọ̀lẹ̀ ìsálọ̀ ọ̀run, ìbà yín ìyá mi òjijì ìfàfún gẹ́gẹ́ níyẹ̀, ìbà yẹn tẹ́ jáde láàárọ̀, tẹ́ ń wọlé lálẹ́, ìbà yẹn tẹ́ máa jáde láàárọ̀ ọ̀la. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ní gbogbo kíbi tẹ́ bá ti máa wo fídíò mi. Mo ṣe across fídíò ẹranko kan nínú àwọn ọmọ OPC. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ.
Lágbára o, ọlágbára ń polówó Sunday Igboho. Wọ́n sọ̀rọ̀ pọ̀ gan ni o. Kódà wọ́n tú ọ̀rọ̀ náà débi wípé wọ́n tú ṣubú sàlẹ̀ kòkò. Wọ́n sọ nípa iléeṣẹ́ ológun, wọ́n sọ nípa iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀yìn wa, àṣírí kún bí ọ̀rọ̀ yìí. Kódà ní tọ́pọ̀lọpọ̀ ọmọ nípa tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ lẹ́yìn olóyè Gani Adams tọ́jọ́ kan gbòógì tọ́jọ́ gà ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́n tí ó ṣẹlẹ̀ gan lẹ́nu ọlọ́rọ̀ gangan tó Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàlà àti gbọ́ pọ̀n. Ẹ má bá mi ká lọ tòrò ètò ààbò.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kálẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Igboho, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sí ẹni tó kájú ẹ̀, kò sí ẹni tó lè ṣe é bí Ìbà Gani Adams.
Sórí ibi tó ẹ kọ́kọ́ sọ̀rọ̀ dé yẹn, mo rí i pé gbogbo ẹ̀yin tẹ́jọ kóra yín jọ síbẹ̀ yẹn, àìníṣẹ́ pẹ̀lú ìrànà òun ló dà yín láàmú. Ó ní content creator ní Sunday Igboho, fine, àwa tẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà tẹ̀ gbìyànjú kẹ́ create nǹkan kan, àní kẹ́ show movie. Mo ń sọ fún yín láti bí ọjọ́ mélòó, ẹ show movie. Mo ti sọ pé Gani Adams máa kan àbùkù, àsìkò yẹn dẹ̀ ti tó, àbùkù yẹn ó máa kàn án, nítorí pé mo mọ̀ pé òun ló kó ẹ̀yìn ẹranko yìí síta bọ̀. Mo fẹ́ kó máa sọ̀rọ̀ ẹ lọ ná.
The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí kájú ẹ̀.
Ìyá.
Wọ́n tó gbangba sùn lọ́yẹ́.
Níbi tó ti ń da agbádá kiri, agbádá tó tẹ̀ ń dà kiri yẹn, ó kájú ẹ̀ náà lóòótọ́. Ẹ̀ téèyàn bá tú agbádá tó ń ká kiri yẹn, èèyàn á mọ̀ pé ó tó gbangba sùn lọ́yẹ́, ó kájú ẹ̀ lóòótọ́.
Ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọn dọ́gbọ́n yẹ̀ lẹ́bẹ̀ẹ́ bá.
Wọ́n yẹ lẹ́bẹ̀ bá wọ́n rí i pé iṣẹ́ ọwọ́ Gani Adams ò dáa ni. Gani Adams ò kì í ṣèyàn. Ibi tó ti ká ojú ẹ̀ náà ní pé tẹ́ ẹ bá nídìí owó, owó tó fẹ́ jáde ń bẹ̀ ní tó kájú ẹ̀ nìyẹn. Ibi tó ti ká ojú ẹ̀ nìyẹn. Àwọn bàbá yẹn gbọ́n, wọ́n ti yàtọ̀ sígbà kan, wọ́n gbọ́n, wọ́n ṣe làǹkàyè ni abọ́rọ̀ ẹ̀ bọ̀.
Àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics.
Kì í ṣe torí party politics, kì í ṣe torí admission kan àbí whatever kan ni wọ́n ṣe ń yẹ̀bá. Wọ́n mọ̀ pé Gani Adams ò ka ojú nǹkan kan, torí pé gìrìwò lẹ máa ń lò, ariwo lásán lẹ́kàn máa ń pa. Mo lọ́mọgun 1 million, mo lọ́mọgun 50 million. So that is why tí àwọn yẹn ò ṣe yà sí yín. Bí ọ̀gá yín ṣe pariwo tó wípé òun fẹ́ kán approve, approve tó ń béèrè yẹn, owó ni. Kì í ṣe pé bóyá kankan approve pé òkè lọ́ ṣe nǹkan yẹn, irọ́ o.
Approve tó ń béèrè lọ́wọ́ wọn, ó yí àwọn yẹn, millions of naira ló fẹ́ gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bóyá gbà lọ́wọ́ Jonathan lọ́jọ́ kìíní àná gọ́ọ̀n sọ̀hún.
Wọn ò ṣojúṣe wọn. Àmọ́ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ọ̀wọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams. Àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force
Gbàgbé Nigerian Police Force lọ́sàn-án.
Náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọ́n kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àwọn NDDC wà ń bẹ̀. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi ìtara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní áńkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho.
Ibi tí màá ti wá báyìí nìyẹn pé ó ò ní ṣoríire. Ìwọ ní làǹkàyè, ọ̀gá ẹ̀ Gani ìdààmú, ọ̀gá ẹ̀ gàrí ìdààmú, ẹ̀ níjọ ṣoríire pọ̀. Ẹ ẹ tó ní dáńdá yìí. Ẹni tí ó wà lórí Sunday Igboho ní ọpọlọ ní làǹkàyè kò sí lórí bàbá tó bí ẹ lọ́mọ. Bàbá tó bí ẹ lọ́mọ ò ní ọpọlọ tí Sunday ní lórí. Bàbá ẹ, bàbá tó da ẹ̀jẹ̀ lé ẹ lórí, tó lé okó tó bí ẹ, kò ní ọpọlọ tó wà lórí Sunday Igboho. Ìwọ ẹranko lásán, ìkejì ajá yìí, ẹ̀yin òpònú rádaràda yìí. Tẹ̀síwájú.
Àwọn fẹ́ gbé o ọ̀rọ̀ insecurity lẹ́yọ̀ ẹ̀ lè mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams. Ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni.
Ẹ ní soríire. Ẹ̀yin alágbára wo lẹ wà lẹ́yìn Gani Adams? Gbogbo yín pátápátá òfútù fẹ́ tẹ̀ àṣà àṣà tí ò ní kán. Ẹ̀yin ọmọ ọ̀lẹ, ẹ̀yin ọmọ ọ̀lẹ lásán lásán. Ẹ̀yin wo lẹ wà lẹ́yìn Gani Adams? Ẹ̀jẹ̀ alágbára kíkú pa yín, kíkú pa gbogbo yín. Ìgbòho ti jìnnà jù. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, fùrọ̀ yálà yá ẹ, mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ pé fùrọ̀ yálà yá ẹ, lọ bèrè mi láwọn tó ń jẹ́ ìtókù yín ní OPC. Ẹ má bínú jàre. Fùrọ̀ yálà yá ẹ níwọ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ ta lẹ́yìn? Kí ni nǹkan tẹ ní lọ́wọ́? Kí ni nǹkan tẹ gbé dání? Agbára wo lẹ ní? Ogun wo lẹ ti jà rí? Ẹ̀yin ọmọ ẹran yìí, ẹ̀yin ọmọ ọ̀lẹ burúkú yìí, ẹ kó sì lọ. Tẹ̀síwájú.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá.
Ìntàrí sí nìyẹn.
Wọ́n sọ pé àwọn fẹ́ dá ṣe kí ni bí Ìgbòho ṣe àjẹ́ kí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe content creator. Wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ìyá òwúrọ̀ lọ.
Compliment effort wọn.
Ìyá ngbọ̀n bá dẹ̀ pa gbogbo Yorùbá tán.
But nǹkan tí Ìgbòho wà áfíà ni pé bó ṣe fẹ́ jó nìkan bó ṣe.
Sórí olórí burúkú ni ẹ, jẹ́ kí n sọ fún ẹ, àìní làǹkàyè ń dà ẹ́ láàmú. Ìgbòho máa jáde. Ìgbòho kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. A ti rí àrídájú pé ọmọ àlè òun lọ̀gá yín. Ìdí ẹ̀ ní àfẹntórí ẹ̀ bá kú, àfẹntí kò sí kínní lórí ẹ̀, gẹ́gẹ́ bí ìwọ tó ń sọ̀rọ̀ yìí, torí pé mo ti rí pé o lọ́pọlọ, ló máa sọ pé òun sì ń dúró de ọlọ́pàá kan kan wá gbé family òun kan gbé lọ́bì kan. Ẹ gbọ́ Haúsá kan tó jáde recently yìí nínú àwọn tó wà nínú òṣèlú, ó ní dìmọ̀ tí àwọn ò bá lè avoid láti fún citizen ní security, ó ní ẹ jẹ́ ká allow everybody kan license AK-47. Ìwọ tó o bá ní AK ńlé, tẹ́nìkan ń bọ̀ tó fẹ́ wá ká ẹ mọ́lé, tó dẹ̀ ti mọ̀ pé ó ní AK, ó nígbà míì gan kò ní wá sọ́dọ̀ ẹ. Mo kàn fi ọ̀rọ̀ yẹn ṣe òwe ni. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ mi ni pé ẹ̀yin ẹranko tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ wo iye ẹ̀mí tó ti sùn nílẹ̀ Yorùbá lórí àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ wo iye ẹ̀mí tó ti sùn nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ̀yin Gani ẹranko játijàti, ẹ wá jókòó, èèyàn tẹ̀lé ẹni tó bá bá olóyè Sunday Igboho dìtẹ̀, Ó bí Elédùmarè ń dìtẹ̀ ni. Kò nídìí kó sọ̀rọ̀, kò nídìí kó dá yín lóhùn. Àwa yìí náà lá máa dá yín lóhùn. Ṣé Gani Adams tí ò lè tó lé ẹ̀, tó níyàwó lé, tó léyàwó dànù, Gani ẹranko lásán làsàn tí ò níyàwó lé, ẹ tó jẹ́ olórí yín, ìyàwó tó bímọ fún dà, ẹ tí ò lè tónú ilé ẹ̀ tó fẹ́ tòlù bẹ́yẹn lẹ́ranko, ẹ̀yin ẹranko tẹ́ ẹ lè máa tẹ̀lé náà lẹ́ ń tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹranko bíi tiẹ̀ lẹ́lẹ́ tẹ̀lé lẹ́yìn. Ìgbòho kì í ṣẹgbẹ́ gbogbo yín, ẹ kàn ń japá mọ́nú ni. Ẹ 50 Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ìbáà jẹ́ 1 million Ààrẹ Ọ̀nà Kakanfò, kò káyé olófo gbogbo yín. Gani, ó ti dààmú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, torí mo sọ fún ẹ pé dìmọ̀ tí àwọn ọmọ ẹ báyìí ń jáde, èyí tó ń sọ̀rọ̀ yẹn, ẹranko yìí, wọn ò tí ì bí fùrọ̀ yálà ìyá ẹ. Orú èmi ò lè kojú mi ká tó sọ pé Ìgbòho tó sọ pé ẹ̀yin alágbára, ó ní ẹ̀yin alágbára kan lọ́wọ́. Ẹ̀yin alágbára ogun kẹjá gúngbálẹ̀ kẹ lọ sórí sáìtì lẹ́mọ̀ ń tẹ̀lé ṣe nìyẹn. Gìrìwó náà kẹlẹ́ lò èrò lẹ́kó kiri. Bàbá yín Gani Adams, ẹ bá mi bí wọ́n, ibo ló ti dìbọn mú rí? Ogun wo ló jà rí? Ibo ló ti lọ ṣó fíìmù rí? Ńgbà táwa iná ìwà lẹ́yìn ẹ̀ tá lọ sí Arigidi ńgbà yẹn, ṣáàrí gbogbo fíìmù bá ń dọ̀jì ẹ̀wọ̀nú mọ́tò ni. Ṣé òun lè dá pàfọ́ọ̀mù kankan ni? Ṣé ó lè gbégbèsè tí Sunday gbé ni? Ìgbòho òun ṣe tó ń dá ọmọ sójú ogun tó máa jókòó lé, ó máa ṣáájú ogun ni. Á ní kẹ́ tẹ̀lé òun lẹ́yìn ni, kì í ṣe tó máa jókòó sínú yàrá tó máa ní kẹ́ máa lọ ẹnìṣó. Wọ́ọ̀ mélòó ni Gani ti fèsì rí? Ẹ kàn fẹ́, ẹ fẹ́ tọwọ́ bọ̀ wá lẹ́nu ni. Ogun wo ni Gani Adams ti jà rí? Mò ń bọ̀ live fẹ́mi àti yín, mò ń bọ̀ live. Short video tí mo kàn ń ṣe, mo ń ṣe short video yìí fún kinní ni, but mò ń bọ̀ live, ẹ máa gbádùn mi. Mo sọ yìí, mo dúró ná.
Ó ń surprise mi pé ẹ̀yìn kan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀ rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni, wọ́n pa wọ́n, finá sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà wọ̀ fún tó fi sápò lọ́wọ́, wọ́n gba mọ́tò wọn, wọ́n finá sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indigene Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi ń kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹ̀rù ayé onírọ́mù ní kò ní dáa. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo ń sọ yìí. Àwọn tó wá nú wọn tó ń kóra wọn wá gbà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá, ó ṣáájú rélùwé lọ́bẹ̀ ṣé ń wo yẹn. Sọ pé kíni ẹ wá fi ń compare olóyè Sunday Ìgbòho? Ẹ sọ kòbí kan tí ẹ gbọ́ tẹ́dì yẹn bá ṣe kúrú mọ́ Sunday, mọ́ Gani asa. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀jù. Ẹ̀yin Èkó, ẹ ti gọ̀jù. Tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́, ẹ̀ ń believe ẹ̀ pú kò ní. Ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wàá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó ń bẹ̀rù kíníkan kíníkan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́ọ̀gùn ọ̀fẹ́. Níbo kò ní pú pú kò ní. Tó bá ń ṣe, tó bá jẹ, tó bá táyé bá yọ ẹ̀dà gbajúmọ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ nǹkan wàláì, kò ní kankan. Mo ní wọ́n ti lùrí lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí? Obìnrin ni obìnrin, ẹ máa lo ṣíì fún she's a woman. Gani Arikú ẹ, èmi mi Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa. Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn ìṣónú gbó, kórìn ìṣónú gbó. Ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 ayé mọ́, ó gbọ́n, kò ní lọ. Gani Adams, ẹ sọ ibì kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rọ bá tọ́ bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹ́wà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lóògùn ọ̀fẹ́ o. Ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. A máa rìn bíi pé kò ní pú pú, kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pa akọni ló wò ẹ yìí tí ẹ fi nídìí, wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò. Ilé tán máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn, Kéékèèké wọ̀nyẹn wàá tẹ̀ ẹ́ ní ẹ̀rù ò ní bà ẹ́. Ìkìyà gan wàá tún ní. Èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, akin. Àwa tá a ní kankan igan, tá a bá rí opportunity, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, kó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ. I can go with them. Sọ pé kí ni pú kò ní, ẹ má fọ́ fún, ẹ má kò lè lọ. Tẹ bá tí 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 ó ń wo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun ni. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn. Ẹni tó ṣó mọ nǹkan, ṣó mọ nǹkan. Ẹ̀rí tó kọ́ àwọn èèyàn síta pé kí wọ́n máa bully olóyè Sunday Igboho, ó lè ṣe ẹni tó ṣe oníkọ́ máa bully. Why, why, why? So ẹ filẹ̀ kò ní aṣọ woman ni. Ọjọ́ tó wá sọ̀wọ̀, mo ń sọ ní 2002, ẹbí léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni? Ẹ̀yin oníìwé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni ṣó parọ́ ni? Mo ló sá ni, aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́, mo ní kò ní dáa, ẹ béèrè.
Mo kí wa ní kí ọlá ìkí ìgẹ̀ kí tó lògùn jùlọ lẹ́ẹ̀káàrọ̀ àjíire. Mo ṣe ogbó àtọ̀ ẹ̀yin followers mi. Àwọn èèyàn máa ní kí ló dé tí mi pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ fún yìí directly, ṣùgbọ́n mo fẹ́ sọ̀pà kíyèsí ẹ̀ ní kí public náà kan mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, ẹ̀mẹ́lòó mo pè ẹ́? Fìjálẹ̀ fún wọn kán máa ṣe nǹkan wọn, má jẹ́ wọn pa ẹ́ dànù fáwọn ọmọ ẹ̀. Mo support ìwé ẹkùn o. Mo ti kọ́kọ́ bọ́ tí sáà pé ìwé ẹkùn has come to stay. A lè máa wo ilẹ̀ wa ràn kán gbà á tán lọ́wọ́ wa, ṣùgbọ́n ẹ̀kọ́ ti fojú mímu hàn nísìnyí pé àwọn tó ní nǹkan wọn, àwọn tó jẹ ọba lé wa, tó jẹ ẹ̀yìn, àwọn tó ń darí wa ní Nàìjíríà, àwọn náà wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, náà wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó yìí. They knew much about it. Àwọn adarí wa mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó yìí. Torí ẹ̀ ló fi jẹ́ pé insecurity, ẹ gbàgbé side yẹn. Nàìjíríà, àwọn náà fi ń ṣe business, òṣèlú, ẹ̀sìn. Wọ́n mọ tó ń ṣe o. Ẹni tó fi joyè náà, oyè ẹ̀yìn kí náà ti ń pè káskáskò ẹ́, wọ́n jọ ń jẹ́ ni oyè tó ń fi jẹ ẹ̀yìn ọ̀nà Èkó káskáskò, oyè ọ̀nà Èkó káskáskò tí wọ́n máa ń gbé staff dání, tí wọ́n máa ń wọ agbádá, wọ́n jọ ń jẹ́ ni. Wọ́n mọ tán ń ṣe. Má jẹ́ pa ẹ́ fáwọn ọmọ ẹ o. Ẹ jẹ́ máa kó wọn o. Ẹ jẹ́ Fúlàní wọn máa kó wọn. Ẹni bá lè kókó máa kó. Tá a bá ti bá wọn sọ, ìyẹn àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, pé kán dìde, kólúkálukú jà fẹ́ tọ́ ẹ̀, kẹ́ ẹ yé gbàgbàkúgbà kiri, kẹ́ ẹ má gba rice, kẹ́ ẹ má gba mílíìkì, kẹ́ ẹ má gba golo gàrí, kẹ́ ẹ má gba 5,000 lọ́wọ́ wọn. Táwọn ti gbọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Wọn ready, ọmọ Yorùbá ready àti gbára ẹ̀ lẹ́nu ogun tó wà nílẹ̀ yìí. Ogun yìí sì ti gbé wọn mì tán. Wọn ò mọ nǹkan kan tó ń ṣe. Ogun yìí ó ti gbé wọn mì tán. Inú igbó tó ń lọ yẹn, Sunday Ìgbòho, àwọn tó ní ìlú tó ń ṣe, tó ń darí wa, wọ́n mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Wọ́n mọ tó ń ṣe. Má jẹ́ pa ẹ́ fáwọn ọmọ ẹ̀. Ìgbòho, sọrí pọ́n dìde sí ẹ ń ṣe olúkálukú wọn, àwọn ìran wọn, àwọn ìran Fúlàní tó pera wọn lọ́mọ Yorùbá, tó pera wọn ní Yorùbá, àwọn náà ń dìde sí ẹ ń sìn. Àwọn Fúlàní, àwọn ọmọ àlè Yorùbá, àwọn náà ń dìde yìí. Àwọn ọ̀nà skaskasko, àwọn náà ń dìde. Wọ́n jọ ń jẹ́ ni. Ó fẹ́ gbóúnjẹ lẹ́nu wọn. Wọ́n wa kùsà ń bẹ̀, wọ́n wa oríṣiríṣi ń bẹ̀, Chinese wà ń bẹ̀. Àwọn Fúlàní ló sọ̀rọ̀ àǹdí ibẹ̀ tán, ń ṣọ́ wọn bẹ̀ tán, da màlúù tán, boko olóko jẹ́. Àìsí jókòó ẹ fọwọ́ lẹ́rán. Ó dìde, olófẹ́ gbèjà wa. Lóòótọ́ lára ń ta ẹ́, ṣùgbọ́n o ò lè ṣe é o. You can't do it alone.
Yàrá lọ wábi jókòó sí jẹ́jẹ́ ara ẹ, mọ̀jọ́ pa ẹ́ fáwọn ọmọ ẹ o. Mo ṣògbọ́.
Sunday Igboho àrán ń ṣẹ́ o. Ẹ jẹ́ ká wo fídíò yẹn náà ká wá kẹ́kọ̀ọ́.
Lórí ọ̀rọ̀ security, à ń gbọ́ arákùnrin gbogbo àmàjákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ìgbòho ẹ̀ wà nílùú kan. Irú tó ń sọ yìí, níbo lọ́pọ̀ orílẹ̀-èdè olú ẹ̀ wà? Tẹ́nìkan sọ wípé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó òun kó àwọn kan jọ, kó tí wọ́n á dà wílígàsì ni wọ́n. A rí ẹgbẹ́ arákọ̀ọ̀tà OPC tí ló sì bí tó OPC bí rere fún wa ní. Tẹ́nìkan bá sí OPC ọ̀daràn, wọ́n gbà yẹ OPC ọ̀kẹ́ran, láńlọ́dù lé OPC kó lé ọ̀kẹ́ran, ẹ̀rí lọ́dálẹ̀. Torí ìdí ẹ̀, àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi tàbọ́mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbò ní gbogbo ìfaramọ́ rẹ̀ táàlẹ̀ fún táàlẹ̀ òun sẹ́ tó fẹ́ dá padà sí inú ẹbọ ni.
A ti wo fídíò yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní ìzà akala ziba aduwak fàázàlà yàní anna ziba sọ̀díkuk, pé a tí kòkò tó bá pa ọ̀tá rẹ̀ tó jẹ́ tó fínísì ẹ̀, ìkòkò tó pa yẹn ò túmọ̀ sí pé ìkòkò yẹn ti dọ̀rẹ́ tiẹ̀ o. Kí wàá ní àgbọ́yé tí mo fẹ́ ká gbọ́yé mi bíi? Àkọ́kọ́, Sunday Igboho ló ń jà fẹ́mi ni, kò ló ń jà fẹ́ sìn. Ẹ jẹ́ ká gbọ́yé. Ẹ̀yin ní ṣé kó dá wa padà ṣẹbọ? Ẹbọ wo látọ̀dún tán ti ń ṣe? Ta ló ẹlẹ́bọ wo ló fagídí pè yín pé mùsùlùmí wá ṣẹbọ wa? Látìgbà tí ṣẹ̀ṣẹ̀ ti wá, ìjọ wo ni olóṣàngó àbọ́lọ́ya àbí Kìrìsìtẹ́nì kan ló ní dandan ni kí mùsùlùmí ṣẹ̀sìn òun? Kò possible. Ẹ má jẹ́ ká da nǹkan pọ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ àfa àgbà fún wa làwọn ọmọ tá à ń bẹ lẹ́yìn yín lọ́lọ́run náà bùn àwa náà ní làákàyè. Kẹ́ẹ̀kan jáde kẹ́ẹ̀ Sunday Igboho ẹ̀tún wa dákọ̀ rẹ̀, odidi doctor, the whole doctor. Ẹ sọ́nà inú àwọn fídíò yìí tó ti lọ síwájú pé kí ni èso tí OPC ṣe. Bàbá, wallahi, OPC so dáadáa, kò sí ní tó dáa tí èé ní apá kejì, Ọlọ́run nìkan ló pé tán. Nítorí OPC ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá ni. Ẹni mọ̀ sí Nàìjíríà ń gbà yẹn àwà àti Fáṣẹ̀hùn àti Gani. Muslim Congress sẹ́yìn kojọ ìkílè so kan tó ṣe fún ayé àbí tó ṣe fún mùsùlùmí látijọ́ tí wọ́n ti ń pààyàn yìí, táwọn kìíní ń pààyàn. Ẹ dákun, kí ni ìgbésẹ̀ kan tí Muslim Congress rí gbé àtijọ́ tí àwọn eléégún tí wọ́n ti ń na mùsùlùmí àbí ìjà tó ń ṣẹlẹ̀? Kí ni àṣeyọrí Muslim Congress yẹn nínú ẹ̀sìn dípò nínú ẹ̀mí? Mo rò bí làákàyè wa ń ṣiṣẹ́ pé lọ́dún tí wọ́n gbé Gumi wá sẹ́yìn, Muslim Congress náà faramọ́ gbogbo àwọn tó lọ bẹ̀ yẹn. Ṣe é gbọ́rọ̀ tí Gumi sọ? Ó ní ìyà ń jẹ àwọn bandits yẹn nínú igbó, ó lóun ò dẹ̀ dá lọ pẹ̀lú ìjọba ni. Ó ní wọ́n ń sọ́fà. Ẹ wá sọ olówó kan nílẹ̀ Yorùbá tó lówó táwọn bandits tẹ̀ lọ́wọ́ àánú igbó yìí, olówó tó jìyà nílẹ̀ Yorùbá tó lówó tó wọn. Fatiwa wo lẹ pass níjọ́ tí Gumi wá sí Ìbàdàn? Fatiwa wo lẹ pass nígbà tí Gumi sọ pé ìyà ń jẹ àwọn bandits ládùúrò owó tí wọ́n ń gbà yìí? Àyà man fa'ala ma taf'alu maf'ulu alayk. Gbogbo ń tẹ̀ ń sọ yìí, àwọn ọmọ yín máa bá ní social media, àwọn àrọ́mọdọ́mọ yín máa bá ní social media, ẹ̀yin gan máa bá. A ti parí hajj láì, mo ti parí láti jọ Friday, so wàá lè sọ̀rọ̀ sún tó ń lọ. So lẹ́yìn yẹn, ìtẹ̀mí fẹ́ bí yín kẹ̀sì dá mi lónìí, ṣé Sunday Igboho ní túláàsì kí mùsùlùmí wá join ìrú ẹkùn? Àmọ́ bífọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ajígini náà.
Ṣùgbọ́n kí ẹnìkan kàn dìde ń sìn kó ní ẹ òun ṣe ètò ààbò tí èsì ṣe pé àmọ́ ẹni tá a bá mọ̀ lọ́sàn-án kò nídìí ká gbéná wò lóru, tá a bá ti mọ̀ yẹn lọ́sàn-án kò nídìí ká gbéná wò lóru. Gbogbo ẹni tó bá jẹ́ pé oníjàgídíjàgan ni, jàgídíjàgan ló ṣe tó fi dolówó. Ẹni tó yẹ pé jagungbalẹ̀ ni, jí ń jagungbalẹ̀ kí tí wọ́n lọ fún lówó pé wọ́n bá gbalẹ̀ bí, tí ó sì gbowó, tí ó sì lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ láì lẹ́tọ̀ọ́, irú rẹ̀ kọ́ ló yóò sọ pé òun fẹ́ sọ wa táwa fọkànbalẹ̀ o. Bí ìgbà téèyàn mú ẹran dédé rẹ̀ tó máa fi ṣọ́ ẹkùn àbó fi ṣọ́ ajá ni.
Èmi mo ṣe wà mí like Sunday Igboho mi ní tàn yín, but reality, mi ò like ẹ̀ rárá. Látìgbà tó ti máa ń gbé Saheed Shittu sí àárín àti brother mi fọlọ́n sọ, mi ò like ẹ̀ ńgbà yẹn tó máa ń bú àwọn àfa, kò bú àwọn olóòṣà, kò bá àwọn Kìrìsìtẹ́nì. But reality, ẹ jẹ́ ká sọ fúnra wa náà, mo like ẹ̀ and he has nothing to do, kò sí ní tó lè ṣe. But nísìnyí ẹni ó ń gbalẹ̀ ló fi lówó báwo ló ẹ̀yin náà nísìnyí ẹ ti lówó, Ọlọ́run ṣàánú yẹn, ti kọ́lé, ẹ ti ní mọ́tò, ẹ̀yin náà ẹ bú ẹ mọ̀kùnlẹ̀ àfẹ́kẹ́ kan ṣàlàyé bẹ́ẹ̀ sí ẹni wọ̀ lọ́ ilẹ̀ mẹ́rin pé kò sí tẹni ẹlẹ́ni nínú tó lọ́n fún yín, nínú tí ń bẹ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ yẹn bá ti lè lówó, kódà wá civil servant, tá a bá kọ́lé tó wà òkè, tá a ní mọ́tò tó wà òkè, àti yí báírò, àfi tó bá yẹ pa ní nǹkan míì tá a tún ṣe lẹ́yìn. Ọlọ́run pàtàkì ẹ̀mí mùsùlùmí, ó sì pàtàkì ẹ̀mí kèfèrí púpọ̀. Tá a bá wo Suratu Nisa àyà 113 náà ni Ọlọ́run ní bisimilahi rahman rahim, man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ardi faka annama qatala nasa jami'an. Ọlọ́run ní bí yẹn bá pa ẹ̀mí kan, ẹ̀mí ni o, ẹ̀mí ni o, ẹ̀mí kan ni o, kìí ṣe mùsùlùmí ló ń sọ o, ẹni ẹ̀mí kan o, tí èyí dẹ̀ ṣe pé ẹni tó pààyàn yẹn ẹ̀ ń pààyàn di pé ó fi kẹsàn-án bóyá ó ṣèṣì pààyàn lẹ́nu yẹn náà kan pa padà, aw fasadin fil ardi, abúwò àbàjẹ́ kan lórí ilẹ̀ ni. Ẹ gbọ́n tó lọ, faka annama qatala nasa jami'an, ó dàbí pé gbogbo èèyàn ayé ló pa. Ọlọ́run tó wọ ẹ̀mí kan lọ́lọ́run pàtàkì báwọn lóní bí èèyàn bá pa ẹyọ òkun dàbí pa gbogbo èèyàn ayé tán pa. Ẹ̀yin Muslim Congress àti Ajígini àti dókítọ̀rù yìí, ṣe é ráyà yẹn ni? Ẹ lọ wo Suratu Nisa yẹyẹ 113. Tó o bá pa èèyàn kan, ó dàbí pé o pa gbogbo ayé ni. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ṣé tọ́lọ́run láwa tẹ̀lé? Ẹ wá ló ń pè yín síbi ẹbọ. Ṣẹ́bọ̀ wù ẹ̀yin tẹ́lẹ̀ ni? Àbóṣà ń wù yín tẹ́lẹ̀? Ṣé dandan ni pé gbogbo ohun tó bá ń lọ lẹ́ẹ̀ máa dá sí ni? Ẹ̀ ń ṣubú nítorí wọ́n ti tag mùsùlùmí ní apààyàn. Ẹ̀yin scholars wa, ẹ̀yin àfa wa, ẹ̀yin tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, ẹnìkan wá ló ń dìde pé á nkíní tí ń pààyàn jù. Níwọ̀n bá bí Sunday Igboho ṣe dìde yìí nísìnyí, àwọn tí wọ́n ń pààyàn yìí, ẹ̀rù ò máa bà wọ́n gan láti ṣiṣẹ́, ẹ̀rù ò máa bà wọ́n. Kódà kó mọ̀ kí Sunday Igboho mọ̀ lóògùn ó kọ̀ yẹn lásán, ó ti ń dẹ́rù bà wọ́n. Ẹ̀yin wa tó ń kún àwọn, which means lórí ọ̀rọ̀ yín, ẹ̀kún Sunday Igboho bọ̀, ẹ̀ ń kún àwọn tí ń pààyàn. Ìjọba tí ò tí ì rí kankan ṣe lásìjọ, fatiwa wo ni Muslim Congress ṣe fún ìjọba pé kó wá ṣiṣẹ́ lórí àwọn tí wọ́n ń pa? Fatiwa wo lẹ ṣe